Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Very quickly, I want us to share the word.
Ọ̀rọ̀ Ọlọ́run mo fẹ́ ká sọ báyìí.
What you are going to hear today
Ohun tá a gbọ́ lónìí
is not different from what you have heard before.
kò yàtọ̀ sóhun tá a ti gbọ́ rí.
I'm just here to remind you
Mo kàn wá láti rán wa létí ni
of the faithfulness of God.
nípa ìṣòdodo Ọlọ́run.
I am here to remind you
Mo wá láti wá rán wa létí
of the goodness of God.
fún dídára Ọlọ́run.
Beloved, this life is a journey.
Olùfẹ́, Ayé yìí ìrìn àjò ni o.
It is a journey of the things you can explain.
Ìrìn àjò tá a lè ṣàlàyé ni.
It is a journey of the things you cannot explain.
Ìrìn àjò tá ò tún lè ṣàlàyé ni.
It is a journey of times and seasons.
Ìrìn àjò ìgbà àti àkókò ni.
It is a journey of ups and downs.
Ìrìn àjò olúkèrúdò ni.
Yes, it is a journey of mountains and valleys.
Ìrìn àjò òkè àti pẹ̀tẹ́lẹ̀ ni pẹ̀lú.
It is a journey of difficulties and challenges.
Ìrìn àjò líle àti ìdojúkọ ni.
It is a journey of joy and laughter.
Ìrìn àjò ayọ̀ àti ẹ̀rín ni pẹ̀lú.
It is a journey of pain and tears.
Ìrìn àjò ìrora àti ẹkún ni.
It is a journey of many battles.
Ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ ìjà ni.
It is a journey of many roads.
Ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ ìrètí ni.
It is a journey of many bus stops.
Ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ ibùdókọ̀ ni.
It is a journey of one great destination.
Ìrìn àjò ibi tó dára ni.
It is a story that will change the way, that will alter the way that you approach the journey of life.
Ìtàn ni tí yóò yí ọ̀nà náà. Tí yóò yí ọ̀nà Èyí tẹ́ fi ń lọ́nà ayé yìí.
There was this elderly man that worked in a cemetery.
Àgbàlagbà ọkùnrin kan bẹ. Èyí tó ń ṣiṣẹ́ ní ibi ìtẹ́kùsí.
He's an elderly man.
Àgbàlagbà ni o.
He worked in a cemetery.
Ó ń ṣiṣẹ́ ní ìtẹ́kùsí.
When they come to bury the dead at the cemetery, this man will stay in one corner and he will observe all that is going on.
Nígbà tó wá sin ọmọbìnrin kan ní ibi ìtẹ́kù yìí, yóò dúró ní Yóò wá máa wo bó ṣe ń ṣètò náà.
This man had a special gift.
Ọkùnrin yìí ó ní ẹ̀bùn kan.
He could see what others could not see.
Ó máa ń rí nǹkan táwọn míì ò rí.
He had a special gift.
Ẹ̀bùn pàtàkì ni.
So when they come to the cemetery to bury people, this man, he observed that one day when they were burying one man, he saw an angel wearing black who identified himself as the angel of death.
Nígbà tó bá ti wá wá, tó bá ti wá sí itẹ́, láti wá sin ènìyàn, ọkùnrin yìí, ó wá rí lọ́jọ́ kan, nígbà tó ń sin ẹnìkan, ó rí áńgẹ́lì tó wọ aṣọ dúdú, tó pe ara wọn ní Ike áńgẹ́lì ikú.
Anytime that they come to bury somebody, the angel of death will carry the crown from the head of that person that has died.
Lọ́pọ̀ ìgbà tó bá ti wá sin ènìyàn, áńgẹ́lì ikú yìí yóò gbé adé kúrò lẹ́ni lọ́wọ́ ẹ tó ti kú.
And he will look around and place it on the head of the next person to die.
Yóò wá máa wò kiri. Yóò wá gbé lórí ẹni tí ikú kàn.
He did not know initially until the second time when they came to bury somebody.
Kò tiẹ̀ tètè mọ̀. Àfìgbà tó fi délé ẹ̀kẹ́. Nígbà tó wá sin ẹnìkan, ó bá wojú yìí.
He looked at the face. He then saw that it was the man that the angel of death put that crown on his head.
Ó wá rí pé wípé ọkùnrin náà èyí tí gbé adé náà lé lórí.
The last time they were at the cemetery.
Ìgbà Wọ́n wà ní itẹ́.
Beloved, the title of this sermon is expiry date.
Olùfẹ́, àkórí ìwàásù Ó ní àsìkò rẹ̀ ó dópin.
The title of this sermon is expiry date.
Àkórí ìwàásù yìí, àsìkò tó ń dópin.
There is nobody in this room.
Kò sẹ́nìkan nínú Gbà bẹ́ẹ̀ tàbí ó fi Onígbà tó dópin.
Take it or leave it. You have an expiry date. Only the one who made you, the one who made the heavens and the earth, the one who made the seas and the oceans, the one who made all the animals, the one who created all the plants, He is the one who can see and who knows when you will expire.
Ẹni tó dá ọ nìkan. Ẹni tó dá ọ̀run àti ayé. Ẹni tó dá òkun àti tó dá gbogbo ẹranko. Èyí tó dá gbogbo òun nìkan Òun ló lè rí. Tó sì mọ̀ ìgbà tó gbà àsìkò rẹ̀ ó dópin.
This man who had this special gift, he will see on the head of everybody that came for burial
Ọkùnrin tí mo sọ tó ní ẹ̀bùn yìí, yóò rí o. Ó rí lórí ẹni gbogbo àwọn tó wá ní sí itẹ́.
at the cemetery, the expiry date written in front of their heads, written on their foreheads.
Nígbà tó jọ wọ́n parí sórí wọn báyìí. Parí síwájú orí wọn.
Oh, what a gift!
Ó jẹ́ ẹ̀bùn pàtàkì.
Oh, what a gift!
Ó jẹ́ ẹ̀bùn ńlá.
It happened and it continued.
Ó ṣẹlẹ̀. Ó sì tún ṣẹlẹ̀.
When they brought somebody to be buried, this man, he will see the same angel of death that will remove the crown on the head of the person that has died.
Nígbà tó wá gbé ẹnìkan wá, tó wá gbọ́ wá sí ọkùnrin yìí, yóò tún rí áńgẹ́lì ikú náà. Yóò yí adé náà lórí ẹni náà. Èyí tó ti kú.
And will look for the next person who has the closest expiry date.
Yóò wá wá ẹni tó Tó ní ẹni tó ikú sọ.
And he will place the crown on his head.
Yóò gbadé náà lé lórí.
And typically, when it is time to bury,
Nígbà
Was to be buried.
Ó fẹ́ sin.
He began to carry the crown and was looking for the next person.
Ó bẹ̀rẹ̀ sí gbé adé yìí. Ó wá ń wá Ó ń wá ẹni tó kàn.
For the next person.
Ó ń wá ẹni tí kú kàn.
For the next person.
Ó ń wá ẹni tí kú kàn.
He was looking for the next person. Hallelujah. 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 Many of you are not rugged.
Ọ̀pọ̀lọpọ̀ yín
Many of you are not rugged.
Abraham.
À ń pè wọ́n ní Pastor Abraham.
Further to my right is a renowned man of God, Pastor Tolani.
Àwọn tó ń tẹ̀lé wọn. Òun ni a tún mọ̀ dáadáa. À ń pè wọ́n ní Pastor Tọ́lání.
I celebrate grace, sir.
Mo ojúbọ rẹ̀ ọ̀fẹ́ ayé yìí o.
And to my far right is the general evangelist
Àwọn tó tún tẹ̀lé wọn. Ó làwọn ajínrere wa.
of Holy International Church, the church of the deceased, Brother Biodun Sule Lasisi,
Sí Holy Land International Church. Ìjọ tí olóògbé lọ. Tí jẹ́ Brother Abiodun Sule Lásìsì.
popularly known amongst musicians in Lagos and far beyond.
Tí gbogbo wa mọ̀ dáadáa gẹ́gẹ́ bí Sule Sax.
As Sule Sax. His name is Evangelist Jide Owadara.
Orúkọ wọn. Wọ́n à ń pè ní ajínrere Jídé Ọwádára.
We are not going to waste too much time.
A ní fàkókò ṣòfò.
We will go into the program proper because there's so much to be done tonight.
A lọ sínú ètò yìí. Torí oríṣiríṣi nǹkan ló pọ̀ láti Oríṣiríṣi nǹkan ló pọ̀ láti ṣe.
So much ground to cover tonight. I know that many of you here are here with heavy hearts.
Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ń bí. Wọ́n wà pẹ̀lú ọkàn tó wúwo.
I understand your position.
Ọ̀rọ̀ yín yé mi o.
I feel what you are going through.
Wọ́n tẹ̀ ń là kọjá ó yé mi.
In fact, we are all in the same shoes.
Gbogbo wa inú ẹ̀ bàtà kan náà lọ.
But this is what I have to say.
Àwọn tí wọ́n ní láti sọ rèé.
God will take control in this place tonight.
Orúkọ Jésù.
Amen.
Aṣẹ̀dá gbogbo ayé, ọba tí gbogbo wa ti wá lọ́dọ̀ rẹ̀, ṣé ó sì padà sọ́dọ̀ rẹ̀ lọ́jọ́ kan. Àyàn gbé ọ̀gá torí ìpéjọpọ̀ yìí, nítorí ọmọ wa, àbúrò wa, ẹ̀gbọ́n, arákùnrin àti ọ̀rẹ́, ọmọ ìjọ, bàbá, ọkọ tí à ń porúkọ wọn ní Abíọ́dún Súlè Lásìsì, ẹni tí àpèlé rẹ̀ gbajúgbajà ń jẹ́ Súlè Sax, tó fi wá sílẹ̀. Ó sùn nínú Olúwa, a ó sì jí lọ́jọ́ kan. A gbé ọ̀gá nítorí ọmọ tó fi sílẹ̀, a yàn fún ìyàwó tó fi sílẹ̀. Ó jẹ́ ká sá kiri jìnnà jù kó tó pè sọ́dọ̀. A yàn fún ẹbí tó fi sílẹ̀, a yàn fún àwọn ọmọ ìjọ, alàgbà, ọmọ ìjọ, ẹgbẹ́ akọrin. A yàn fún gbogbo ọ̀rẹ́ ìpéjọpọ̀ yìí, ojúlùmọ̀ gbogbo, alábàáṣe gbogbo, àtàwọn tó ti náwó àlàáfíà sí nígbà tó wà láyé. A gbé ọ̀gá lọ́pọ̀lọpọ̀. Olúwa gbọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Láì fi àkókò ṣòfò, a fi ìpàdé yìí lé ìwà ńláńlá. Olúwa gba ìṣàkóso. Ní ìbẹ̀rẹ̀ ìpàdé yìí, Olúwa wà láàrin wa. Láàrin ìpàdé yìí, Olúwa wà láàrin wa. Ní òpin ìpàdé yìí, Olúwa jẹ́wọ́ ara rẹ̀. Bàbá wa àtọlọ́run wa, ààyè tí ó fi sílẹ̀ yìí, a fẹ́ kí Jèhófà kó di fún wa. Olúwa ṣe bẹ́ẹ̀. Nígbà táwọn máa tẹ̀síwájú nínú ètò yìí, orúkọ Jésù, má jẹ́ ká kábàámọ̀, má jẹ́ aṣọ rere nù. Wà láàrin wa, gba ìṣàkóso, gbẹ́nu wa sọ̀rọ̀, kó jẹ́rìí ara rẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.